Gbogbo ẹnikẹ́ni tó bá dé Ọ̀tún Èkìtì ní Mọ̀bà Local Government ní ìlú Èkìtì, ó ṣeé ṣe kó bá àwọn bàbá yìí pàdé ńbẹ̀. Ó fẹ́ mọ́ sí àwọn ibì kankan ní Èkìtì tí wọ́n ti ṣe ìṣẹ̀ṣe. Ṣádó ni a fẹ́ sọ ni, àbí Ìkẹ́rẹ́, àbí Mọ̀bà tá a wà yìí gangan ni wọ́n ti ṣe ìṣẹ̀ṣe ni, àbí tá a bá lọ sí Òsì Ọ̀yẹ́. Mo rí wípé gbogbo àwọn Èkìtì lápapọ̀, kọ́mọ Yorùbá kó farabalẹ̀ dáadáa o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, Èkìtì wọn ò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn nídìí iṣẹ́ ìṣẹ̀ṣe. Ẹ tẹ̀lé mi ká lọ kẹ́ wá gbọ́rọ̀ ṣẹ̀ṣe lẹ́nu bàbá yìí. Mo wà ní ìlú Ọ̀tún Èkìtì ní Mọ̀bà Local Government. Àwọn tí ò bá tí ì débẹ̀ rí, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ tí bàbá yìí fẹ́ sọ. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi.
Aláhùn tẹ́rẹ̀ o, aláhùn tẹ́rẹ̀, aláhùn tẹ́rẹ̀ o, aláhùn tẹ́rẹ̀ o, aláhùn tẹ́rẹ̀ o. Kọ́lá ọmọ Aláwòdé, ẹ kú iṣẹ́ ọpọlọ, ó tún ti gbé tuntun yọ, ojoojúmọ́ níṣẹ́ rẹ̀, sàmọ́ ṣàgùdù rẹ̀, àpè gbogbo ọmọ Yorùbá, kẹwàá nǹkan fìdílé, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ Kọ́lá Aláwòdé, òun ló rán wa níṣẹ́ sí gbogbo Yorùbá dùn wá. Aláhùn tẹ́rẹ̀.
Tó ń pè ní ògbóni, ẹgbẹ́ ni.
Bíi ti bò?
Ẹgbẹ́ ni, ó tún ilé ìjọsìn tún ní pàápàá. Bí èmi pẹ̀lú yín bá ti jẹ́ ògbóni báyìí, àti dọmọ ìyá kan nìyẹn. Nǹkan tẹ́ ẹ bá rí ni màá rí, nǹkan tẹ́mi náà bá rí lẹ máa rí. Bẹ́ẹ̀ àlejò bá dé àárín wa nísìnyí, nínú odù Ifẹ̀ míì tá a bá ti fi ń sọ̀rọ̀, tí ò bá ti belong sẹ́gbẹ́ ògbóni àboríjì, kò sẹ́ni tó máa sọ fún táyì fún wa ní ààyè díẹ̀. Ìtàn pè lógbóni náà ni pé bí ẹ̀gbin bá dé, a máa ń fi gbara ẹni sílẹ̀. Bí ìlọsíwájú bá sì fẹ́ dé, a tún máa fi ń ran ara wa lọ́wọ́. Bóyá ọmọ wa kan fẹ́ di chairman local government nísìnyí, a dẹ̀ rí i pé ó mọ̀ yẹ ká gbárùkù tì í, bó ṣe tówó àná, bó ṣe tìrìn ẹsẹ̀ àárín, bó ṣe ká bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, à á bẹ̀ wọ́n, torí kíni àtijọ́ jẹ́ ògbóni. A sì nílé ìjọsìn, headquarter ti Mọ̀bà ilẹ̀ ló wà. So gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ ló jẹ́ mímọ́ mímọ́ mímọ́. A kì í ṣèké, a kì í parọ́. Nǹkan tá a bá lè ṣe, a ní sọ pa máa ṣe. Gbogbo ètò kẹ̀dẹ̀túnrè tó pọ̀ jù nílédì táwa ń pè nílé ìjọsìn tiwa, èyí tí apènà máa ń kó nípa níbẹ̀ ló pọ̀ jù, torí láìsí apènà, láìsí olúwo, láìsí ìyá àbíyè, ètò kankan ò lè dúró rárá láti ṣe.
Bíi ti báwo?
Gbogbo ẹ̀kọ́ ni màá lè sọ lórí afẹ́fẹ́, torí kìí ṣe gbogbo èèyàn ló belong sí organization yìí.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, ó níbi tá à ń lọ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n rí ògbóni gẹ́gẹ́ bíi pé kí náà ń ṣe ń bẹ̀. Torí ẹ̀ ni mo ṣe wá pé mo fẹ́ kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ tó pọ̀. Ẹ bá ń pé bàbá wá, kí bàbá bá ń tan ìmọ́lẹ̀ tó pọ̀ sọ̀rọ̀ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ó lè ráàyè kẹ́kọ̀ọ́.
Inú mi dùn. Ipa ògbóni pọ̀ ní ti dáadáa. For example nsìn, tí a bá rí i pé nǹkan ò lọ déédéé nílùú, a ní àǹfààní dé ọ̀dọ̀ ọba kábíyèsí pé báyìí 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 báyìí. Tí a bá rí i pé nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ nílùú fẹ́ máa ṣẹlẹ̀, ògbóni àforíkorí, wọn àfikùnlukùn, kó la ṣe lè ṣe, kó la ṣe lè rìn àárín gbogbo ìrìn yẹn ní ọ̀nà tí gbogbo ẹ̀ dẹ̀ máa já sí ire.
Lẹ́nu bíi ijọ́ 3 yẹn, nígbà tá à ń sọdún ìyá, a lọ bá kábíyèsí, wọ́n sì jẹ́ wa. Ọlọ́run kó mọ̀ kúrò ẹ̀mí wọn.
Àṣẹ.
Gbogbo nǹkan tá a fẹ́ òun ni kábíyèsí provide fún wa. So nǹkan tó nítumọ̀ ni. Ṣùgbọ́n ojú táwọn míì fi máa ń wo ẹgbẹ́ ògbóni Aborigine ó yàtọ̀ sí bó ṣe rí o.
Ojú wo làwọn kan fi ń wò?
Àwọn kan wò pé bóyá àbí wọ́n nira àti súnmọ́ pàápàá. A nira àti súnmọ́. Ẹni bá ń ṣèké kò lè ṣẹgbẹ́ ògbóni. Ọ̀daràn ò lè ṣẹgbẹ́ ògbóni. Ìkà ò lè ṣẹgbẹ́ ògbóni. Ẹni tó yẹ òye kò gbọdọ̀ ṣẹgbẹ́ ògbóni. Tí èèyàn bá dẹ̀ ń dàlú kò lè ṣẹgbẹ́ ògbóni o. So àwọn nǹkan tó nítumọ̀ tó ṣe kókó téèyàn bá dẹ̀ ti fọkàn kan sí, kò sí ogun kan tó lè borí ẹ̀. Kì í ṣayé.
Tí ẹ bá fẹ́ dógbò gómìnà, ó dandan kó ṣògbóni.
Bó bá fẹ́.
Tí ó bá wá ṣe ń kọ́?
Ẹ tí ò bá wá ṣe, tó bá nídìí ìrànlọ́wọ́ wa, á ṣe fún un. Kí ni ìrànlọ́wọ́? Ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dìbò fún mi o. Tó dẹ̀ ṣe dáadáa sí wa, tó ṣe dáadáa nílùú, tó ṣe dáadáa ní ìpínlẹ̀ tó wà, tó fẹ́ jẹ gómìnà lé lórí. Bí gómìnà gan ò dọ́dọ̀ wa, a ti máa foríkorí pé ẹni báyìí la máa dìbò fún.
Nínú ògbóni nìyẹn o.
Bẹ́ẹ̀ ni. Àwa fúnra wa mọ̀ pé torí a máa dáfá sí ní àyè ara wa pé ẹni báyìí báyìí tó ń dupò gómìnà yìí, ǹjẹ́ ká rọ̀gbà yìí ká, ǹjẹ́ ó yẹ ká support ẹ̀? À á dáfá sí, à á béèrè sí, torí a ní àràbà ní lédì. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ máa sá káàkiri máa wá babaláwo onífá kọ́. Babaláwo onífá tó yanrantí wà láàrin Babaláwo tó yanrantí òun lórí ọmọ mi tí ó jẹ́ tá a fi jẹ àpènà yìí.
Ó ti wà láàrin yín.
Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe tí a sọ pé a fẹ́ kó ọ̀rọ̀ Ifá sẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run ní jó tẹnu mi jáde.
Ṣé o. Àmọ́ gbọ́ kẹ́lẹ́ kan nípa ògbóni. Wọ́n ní ògbóni. Ṣé n sọ bàbá?
Ẹ sọ, ẹ sọ.
Mo ní ṣe ń sọ? Ẹ fún mi lórí ọ̀fẹ́ àti sọ.
Ẹ sọ.
Wọ́n ní ògbóni jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ wípé wọn ìdáríjì yàn. Ọ̀rọ̀ tí tó ń sọ báyìí.
Ọlọ́run ní já ṣẹra wa.
Àṣẹ o.
Ẹ̀ṣẹ̀ wo gan ni èèyàn fẹ́ ṣẹ̀ débi pé ẹgbẹ́ ògbóni o ló ṣẹ̀ tí wọ́n ní dáríjì ọ? Àyè irú yẹn gan ò ní yọ.
Bíi ti báwo?
Wọ́n ní fi àyè ẹ̀ sílẹ̀ débi pé wàá ṣẹ̀ wọ́n dé stage wípé wọ́n ní dáríjì ọ o. Ìdí ni pé nígbà tí àgbàlagbà bá ń lọ nígboro nísìnyí, tẹnìkan ti bóyá ó ti mutí yó ni, tó lọ ya sọmọ lọ́rùn, ǹjẹ́ kó tó di pé ó máa rí bẹ́ẹ̀ yẹn gan, àá ti gbé ìgbésẹ̀ pé tètè mẹ́ni yẹn kúrò torí ó lè ṣe báyìí báyìí. Nígbà tán bá dẹ̀ ti mú kúrò níwájú ẹni tó fẹ́ dọ̀tí, ǹjọ́ lè ṣe ẹ̀ṣẹ̀ kan mọ́ téèyàn ò ní dáríjì? Kò dẹ̀ sí bí a ṣe wà báyìí tó jẹ́ pé a jọ jẹ́ mẹ́mbà ògbóni Aborigine, ìbínú wa ò gbọ́dọ̀ dọ̀la o.
Bíi ti bò.
Torí a ti jọ ní àdéhùn lórí ẹ̀ pé a gbọ́dọ̀ ṣẹra wa. Tá a bá dẹ̀ ṣẹra wa, inú lédì náà ló tán sí. Kò sí ẹ̀dá Ọlọ́run kan tó padà gbọ́ ń gbòòrò. Ibẹ̀ náà la máa parí ẹ̀ sí.
Wúwo lẹ́nu awó wo.
Wúwo lẹ́nu awó wo. Èmi gan ṣẹlẹ̀ ní ìlú tá a wà yìí tó ṣe pé ìjà tó le, àwa náà la kọwọ́ bọ̀ ta dẹ̀ sẹ́tùlẹ̀ tí kì í ṣe oríṣi àwọn nǹkan tó tí mo lè wá fẹ́ tó bí oríṣi mẹ́rin nínú ọdún tá a lò tán yìí, tí wọ́n á ní wọ́n ti lọ gbá, wọ́n ti lọ àwo, wọ́n ti lọ sèkòkò bàbá sásùn, ìjà yẹn ò máa parí. Gbẹ̀tí ńgbà ń gbé dọ́dọ̀ wa, mo dúpẹ́ lọ́wọ́ ìyá ayé àríṣe o, tí gbogbo ẹ̀dẹ́ lọ ní pẹ̀lẹ́kùtù.
Ọjà kí wàá ní pàtàkì pé èmi náà fẹ́ ṣògbóni? Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wò pé ṣé n sí àbí mọ̀ sí.
Nǹkan tó rọ̀ mọ́ kéèyàn ṣògbóni pọ̀.
Bíi ti bò.
Tí Ẹlòmíì bá ní ìṣòro, kò sí tó ń gbèyàn dénú ẹgbẹ́ ògbóni kọjá ìṣòro. Nígbà tó bá dẹ̀ débẹ̀ tó rí i pé àṣẹ bó ṣe rí rèé, èèyàn ní padà kábàámọ̀. Gbogbo nǹkan là ń bára wa ṣe o. Bẹ́ẹ̀ fọlọ́pàá mú wa, gbogbo wa ló máa dìde. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ ṣe márèjì, gbogbo wa náà la máa dìde. Bẹ́ẹ̀ fẹ́ ṣe ìsílé, àádébẹ̀, ànáwó, ànára. Kò sí nǹkan tá kì í bára wa ṣe, a kì í fira wa sílẹ̀.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà àwo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfà ìgbàwo nígbọ̀wọ́ o. Àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, tán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń wo àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ sí ibi tí wo ti mú, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Ó ní ẹ sọ̀rọ̀ kan wípé ó ní wọ́n ṣe ń Ó ní wọ́n ṣe ń gbẹ̀bí arọ.
gbogbo ayé máa. Ẹ.
Ó ní wọ́n ṣe ń gbẹ̀bí arọ.
Àtàbùké ṣe rí ìbímọ àwọn èèyàn wa yẹn, ó yàtọ̀.
Àwọn arọ sótún ní bá arọ ṣe ń gbẹ̀bí arọ.
Àṣẹ mọ̀ pé wọn ò ní ẹsẹ̀ bíi ti àwa èèyàn, ẹsẹ̀ wọn máa ń tínrín. Then ìgbàròkó wọn, pelvic wọn, èmi máa fẹ́ kéré, so ọmọ ò ní lè tètè fẹ́ jáde níbẹ̀. Ó ní bá a ṣe ń ṣe irú yẹn, a máa ń pè náà ni, à á pè baby yẹn, bá a ṣe ń pè la máa máa fún ní nǹkan èlò. So tí contraction yẹn bá ti lè sharp, ọmọ yẹn dé tán láìpẹ́. Then irú tàwọn abuké ẹ pé ibi báyìí ni kíní yẹn wà, a máa ń su àmú bíi
Mo gbọ́ yín lọ.
Bí ìró aṣọ kan, à á sù á tóbi dáadáa, à ní jó le jù. So tí ó bá ti sùn sílẹ̀ lẹ̀, in fact, àyè sábà fẹ́ lo bẹ́ẹ̀dì.
Fáwọn abuké.
A rọra gbé síbi ẹ̀yìn yẹn, then a tún mú òṣùká míì, a tún sùn débi pé gbogbo ẹ̀ máa balance. Bó ṣe balance yẹn, kò ní já sí pé bóyá ibi tọ́mọ yẹn fẹ́ fi orí bọ̀ tó lè fi jáde sí ojú ara, bóyá ó tún sá síbi ìgbàròkó táwọn olóyìnbó ń pè ní pelvic. Orí ìgbàròkó làwa máa ń pè lédè tí Yorùbá. So gbogbo àwọn nǹkan yìí ni ó gba ẹ̀kọ́.
Mo wá béèrè kan, ìbéèrè ta béèrè ni pé ṣé àwọn abuké ṣé lè gbọmọ pọ̀n?
Dáadáa.
Bí wọn náà ṣe gbọ́ ọmọ kan abuké mọ̀ ni.
Ọmọ wọn kì í tètè tóbi rẹ̀gẹ̀jì. Ọlọ́run tó tó fún un, ọmọ wọn ń tóbi, bóyá kó tóbi ní tóbi ti àwọn ẹ rí i pé ṣàṣà náà abuké tó ń tóbi tàbí tó ń sanra wọn, stature wọn yẹn ò dàbí tàwọn èèyàn bẹ́ẹ̀. Ṣe ti understand? So tí ẹ bá ti fi ara balẹ̀ kọ́ ẹ̀kọ́ ìgbẹ̀bí, kò ní dáràn díẹ̀, kò ní pààyàn díẹ̀, èèyàn ò ní kú sí lọ́rùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó gba kéèyàn fi ara balẹ̀. Ẹ wo ọ̀nà kan ṣoṣo, ọdún 8.5 ni mo fi train ní títì ìbílẹ̀ ni o. Now, ẹ béèrè question kan pé sáwọn èèyàn ò ní máa lọ sí bóyá hospital tàbí.
Ìbéèrè tí mo béèrè ní bàbá, mo ní ṣé kò yẹ kí àwọn dókítà wa ní tìlànà eléyìnbó, ṣé ò yẹ káwọn náà mọ̀ nípa nǹkan ìbílẹ̀? Lórí àwọn tó wà ní general hospital kan náà ní idea. Ok, nsìn báyìí, ẹni tí wọ́n pè látọjú oorun tó dáhùn ó tó gbé láti ibẹ̀ gidigbàgbà lọ sí hospital, ó yẹ kí dókítà gan fúnra ẹ̀ ti mọ̀ pé ó yẹ kó ní gbèsè tí ó gbé.
Láìsí pé owó nǹkan ìbílẹ̀ ni wọ́n fi tọ́ irú dókítà yẹn jáde ní ilé ẹ̀kọ́, kò sí dókítà tó believe nípa ẹ̀ lọ́kàn dandan.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Òun náà ló ṣe ibi tó ti yẹ kí àwọn ìjọba wa kàn ṣe àánú wa, kàn ró wa lágbára náà nìyẹn. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi tó yẹ kàn ṣe fún wa, àwọn iléèwé ìgbẹ̀bí ní ti tìbílẹ̀, including me, torí èèyàn akẹ́kọ̀ọ́ tá a fi fayé lẹ̀ ni, kán bá establish ẹ̀ bírú bí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó ṣe máa ń ṣe. A máa ń lọ course ní under TBA, traditional birth attendant, kán bá tàn mọ́lẹ̀ káàkiri gbogbo Nàìjíríà. Irú àgbo wa tẹ́lómi máa ní ẹ àgbo kan ó ní ìdin ọ̀dọ̀ tiwa kọ́, a máa filter ẹ̀, a máa sè é, gbogbo àwọn kòkòrò àìfojúrí, àwọn virus ní àti kú, a máa ń preserve nǹkan tiwa ni. So kò sí pé bóyá o dé ọ̀dọ̀ wa, ó máa rí ẹ lára. So irú àwọn nǹkan tí àwọn medical doctor need tí ìjọba máa ń pèsè fún wọn, kán ṣe àánú àwa náà, nǹkan táwa náà bá need, kán máa pèsè fún wa. Gbogbo kinní náà kò lè kú, mo mọ̀ yẹn lágbára Elédùmarè. Bí ilé ìgbẹ̀bí tìbílẹ̀, èló níjọba fẹ́ ná náà darú wa ẹ̀ síbẹ̀? Like èmi sìn, mo kọ́ ẹ̀kọ́ jìnnà. Àwọn nǹkan míì wà tó ṣe pé tí n bá rí i pé ọmọ fẹ́ bímọ, pé ọjọ́ orí rẹ̀ kò yẹ kó lóyún, ẹni kí ni màá ṣe? Mo ní dókítà tí mo máa ń refer sí. Ó yá, màá pe Dr. Dunia, ẹni báyìí báyìí ò mú gbé bọ̀, condition tó bá màá ti sọ. Nígbà tó ọmọ ọdún 10 bá lọ lóyún, tẹ́ ẹ̀ ń expect kó bí, tára ò tí ì gbó, tápò ilé ọmọ ẹ bá lọ tó bá lọ ya, gbogbo àwọn ìṣòro yìí òun ló kún lù. Ẹni tí ìfúnpá ẹ̀ ga, tí kò mọ tí ń ṣe, ṣerú ẹni yẹn lẹ fẹ́ kó dọ́mọ bí? Bí tèmi ti máa ń refer case tèmi lọ sí ọ̀dọ̀ àwọn medical doctor ni. Kò mí pé mi ì mọ nǹkan tí mò ń ṣe tàbí pé mi ì mọṣẹ́, but láti dóòlà ẹ̀mí ẹni yẹn. Sẹ́ni tó ṣe pé ó ní diabetes tó ti kì í mọ́lẹ̀, ẹ worú orí túlù tó máa ń fọ́ wọn nígbà tán bá ń lébọ̀ lọ́wọ́, gbogbo ìyẹn direct to medical hospital ni. Ẹyọ kan tí màá kàn gba àwọn dókítà wa ní ìmọ̀ràn ní tòyìnbó ni pé bàbá tí ń wá kan máa gbà wá, àwa náà ò ní jẹ́ kó le ká tó gbé wọn wá, kán má ro towó tàbí pé ẹni ò wá ṣe clinic lọ́dọ̀ mi. Ẹlòmíì kò sáà lo ọ̀dọ̀ mi, tó ṣe hospital ló ń lò. Tí ò bá lè dé hospital, wọ́n á gbé wọn wá lóru, tá à ń pè ní on book cases. Màá ro tẹ̀mí mi ní ro ti Owó delivery tí ń fẹ́ gbà. So gbogbo àwọn nǹkan yìí, mo ní máa bẹ̀ àwọn ìjọba wa, wọ́n ṣàánú wa. A lè dá sí, a lè dá sí rárá, kí wọ́n ràn wá lọ́wọ́. Wọ́n bá ń gbọ́ mi báyìí, kán ṣàánú wa. Ewé ń bẹ tó ń jẹ́ gidi, egbò ń bẹ tó ń jẹ́, àgbo wà gidi. Kì í ṣe àgbo à ń ta kíní pẹpẹpẹ lẹ́gbẹ̀ẹ́ títì kan o. Àwọn àgbo gidi tó ṣe
Ẹ̀yìn sàgbó tó yẹ pé tó ń mu tán lẹ́gbẹ̀ẹ́ tí ìtẹ́jẹ tí ń kó sí.
Ẹ tí tinú máa Máa jẹ tí Ọ̀rọ̀ o.
Ẹ àmọ́ jẹ tí ń kó. pọ̀nmọ́. Àgbo ń pọ̀nmọ́ àti tí ń kó.
jẹ pọ̀nmọ́ Jẹ kíní káàkiri kọ́ ní natural àgbo láwọn egbòogi, àwọn egbòogi míì wà tá a fi ń preserve egbòogi míì, egbòogi ni o.
Nínú ìṣẹ̀ṣe náà.
Nínú ìṣẹ̀ṣe. Kì í ṣe pé èèyàn á mu àgbo tán, á ṣẹ̀ṣẹ̀ máa lọ ní kidney problem. Ẹnu a máa gbogbo àwọn nǹkan tó lè ba ayé èèyàn jẹ́, gbogbo ẹ̀ àti kẹ́kọ̀ọ́ àti yọ kúrò. Èyí tó lè tú àgọ́ ara èèyàn sí òun la mú dání. Gbogbo àwọn àṣìṣe lọ po sódà mọ́ Ọṣẹ sínú ọtí, gbé fọlóyún mu, no, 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 no.
Àṣìṣe ọjọ́ sí.
Àgbo, àwọn nǹkan àgúnmu, àwọn ìpara, àwọn gbẹ́rẹ́ téèyàn lè sín téèyàn á fi lóyún, gbẹ́rẹ́ téèyàn lè sín téèyàn á fi bímọ, àwọn nǹkan téèyàn lè lò. Èmi wà tó ṣe pé torí bá ń fọ báyìí, ó lè faint. Ọṣẹ wà tá a ti ṣe sínú kínní inú ke, àáfún àfọrí yẹn sílẹ̀ lẹ̀ sínú ke, àníkan lọ dà sínú gọ́tà, torí ó ṣeé ṣe ẹlòmíì tún lè tẹ̀ mọ́lẹ̀ ó tún ràn án.
Ẹlòmíì tí ẹ lè fi ṣèkà ní kọ́ lọ fà sójú ọ̀nà.
Á ní Tó gbogbo àwọn yẹn a ti ṣiṣẹ́ lé lórí, so kò jù bẹ́ẹ̀ lọ sà.
Ọ̀dà inú ìṣẹ̀ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ ìwà.
Inú ìṣẹ̀ṣe ni. Ó dàbí babaláwo onífá báyìí, inú ìṣẹ̀ṣe. Ọlọ́sàn yìí kì í ṣàwọn ọ̀sán yìí fake tán ṣe fífi ìranù káàkiri.
Ó bèbí nù.
Tán òfo nìyẹn.
Bèbí ti ṣẹ́jú.
Àwọn eléégún bí irú èmi báyìí, eléégún náà tún ni mí. Àwọn gbo ọ̀jẹ̀, ọdẹ, onílù, àwọn aláwo míì lóríṣiríṣi. Inú ìṣẹ̀ṣe náà ni gbogbo ẹ̀ wà. Ẹlòmíì gan tó ṣe pé ìlù ló ń lù, ó lóògùn jẹ́ ẹlòmíì tó ń practice iṣẹ́ yìí lọ. Tó gbogbo àwọn nǹkan yẹn la fẹ́ kó papọ̀.
Lọ́jọ́ mọ́lé àyàn.
Yes, ó ní oògùn ju èmi tó ń practice iṣẹ́ yìí.
Àmọ́ àgbẹ̀ tó lóògùn.
Àìmọye àgbẹ̀ tó lóògùn. Tó gbogbo àwọn nǹkan yìí, ó ní kí wọ́n bá wa gbìyànjú. Kò sẹ́ni tó lè dá sí àfìjọba. Wọ́n gbìyànjú fáwọn dókítà tolóyìnbó gan. Bẹ́ẹ̀ lọ sí ilé báǹkì báyìí pé èmi ni Mr. Alágbájá o, iṣẹ́ ìgbẹ̀bí ni mò ń ṣe o, mo mọ̀ fẹ́ yáwó kí n fi dá hospital sílẹ̀.
Wọ́n lè yọ ọ láyé.
Kì í ṣayé ni wọ́n dá wa, ẹ dá wa lóhùn, ẹ ṣàánú wa, ẹ tiẹ̀ fi ẹ fi díẹ̀ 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 fi tọ́ wa lẹ́nu wò, bó ṣe local government kan sí kejì kẹ́ dà wá síbẹ̀, torí gbogbo akọ́lá lówó operation. Operation ti pọ̀ jù, àìrówó san ó mẹ̀mí ẹlòmíì lọ. Elédùmarè má jà kúkú òjijì, Ọlọ́run má jà kú toyúntoyún.
Mo kí gbogbo ọmọ Yorùbá. Ìbéèrè pọ̀ tí mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ bàbá, ṣùgbọ́n torí ààyè àti àsìkò wa, ibi tá a ti wá jìnnà, a wá sí ìlú Ọ̀tún Èkìtì, Mọ̀bà.
Mọ̀bà local government.
Ibẹ̀ local government.
Ilẹ̀ òwúrọ̀.
Ó jìnnà pọ̀ torí ibi táwa ti wá. Bàbá, àkọ́ráyè ni mí o, n ó délé mi.
Ẹ dẹ̀ ní sí rìn.
Àkọ́ráyè làwa. Kí ẹ̀ tó gbéra láti ìlú ẹ̀ ó tó máa sọ pé mo ń bọ̀ ní Ọ̀tún Èkìtì, Ọ̀pọ̀lọpọ̀ ó ti mọ̀ wípé ibi tá a lọ jìnnà.
Ẹ try ẹ.
Bàbá, inú mi sì dùn. Mo kí onílé lọ́tùn, mo kí àlejò lọ́tùn, mo kí ọkùnrin, mo kí obìnrin.
Ẹ kí kábíyèsí.
Kódà alápápá lámọ̀ bẹ́ẹ̀ tu o, kábíyèsí tìlú Ọ̀tún, ẹ mọ̀ mọ̀ ṣe o. Ọlọ́run bá ó fún kábíyèsí yín lórí ọ̀fẹ́ dáadáa láti gbé májẹ̀mú ìlú Ọ̀tún bí Akẹ̀sán tí ń ṣe báàlì ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Eku ọmọ ké bí eku nílùú Ọ̀tún Èkìtì. Mo tún ti wọ̀lú Ọ̀tún o, ẹ̀yin tí wà ní Mọ̀bá, mo kí yín o. Mo tún ti wọ̀lú Ọ̀tún, mo ti wọ̀lú Ọ̀tún. Ọlọ́run bá ọba mi fún kábíyèsí lórí ọ̀fẹ́ dáadáa láti gbé ẹrù Ọ̀tún Èkìtì bí Akẹ̀sán tí ń ṣe báàlì ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká kí àwọn pásítọ̀. Àwọn pásítọ̀ náà ti darapọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀ àti dúpẹ́. Ẹ jẹ́ ká àwọn àfáà, torí àfáà tó bá lóun ṣẹ̀ṣẹ̀ sí, kò sí àfáà tí ìlọ ọ̀dọ̀ lẹ́kúlẹ́jà yọ ọ̀dọ̀ lẹ́kúlẹ́jà. Ibi tó jẹ́ tó wá burú dé, ẹ̀ lè rí ìyàwó bàbá, ẹ̀ lè rí ìyàwó babaláwo tí ń ta lẹ́kúlẹ́jà.
Bá kò sí.
Ìyàwó àfáà ni. Ọ pé alájà kẹ́nẹ́kẹ́ lọ́dọ̀ alájà lókè àwọn náà ń ta
Ájíà.
Mo kí gbogbo ajákèjádò gbogbo àgbáláyé. Ẹ tọmọ tuntun bá wá ń ké, àmọ́ dá padà fún yẹ ẹ̀ ní igbá ọ̀lọ́wọ́, igbá ọ̀lẹ́sẹ̀, ọmọ aráyé ní gbégbà gòkè. Ẹ mọ gbé mi gòkè látòní lọ, kọ́mọ dùn mọ́ wa, yọmọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Níbikíbi tẹ́ bá ti ń wo ìkànnì Yorùbá Dùn Online TV jákèjádò gbogbo àgbáláyé, ẹ tẹjú mọ́ bàbá yìí dáadáa o. Ẹ ti rí ẹ, ẹ ranjú mọ́, ẹ bá ranjú mọ́, ẹ ranjú mọ́ bàbá yìí, ẹ bá ń wù wọn, torí wípé ẹ tẹ̀yẹ̀ bá tó bàbá, ẹ já sọ pé bàbá ni. Akíkanjú ènìyàn ni wọ́n lóòótọ́. Tá a bá sọ̀rọ̀ nípa ògbóni, à ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ ìfẹ́. Ẹ já máa pọn wọn ní ìfẹ́ lójú. Kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tẹ́ bá wà, ìwọ tó bá ń ṣe iṣẹ́ ògbóni tí ẹ tó bá fi ń jà, tó bá fi ń ṣe gbogbo ẹ kiri nàyú sàbí o. Ṣùgbọ́n mo mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa ògbóni, àwọn ògbóni káàkiri gbogbo àgbáláyé, tó fi dórí lọ́ọ̀dù ní o, tó fi dórí gbogbo ògbóni, ẹgbẹ́ ìfẹ́ ni wọ́n. Mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní lédì, ẹ mọ̀ mọ̀ ṣe o láṣẹ Èdùmàrè, yọmọ dùn mọ́ yín. Iṣẹ́ ajé tá ń ṣe kò ní dìṣẹ́ l'Amẹ́ríkà, ní London, ní Nàìjíríà. Iṣẹ́ ajé tá ń ṣe o kò ní dìṣẹ́ ní gbogbo àgbáláyé. Iṣẹ́ ajé tá ń ṣe kò ní dìṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa á kẹrùkẹrù wálé, àwọn kan tiẹ̀ nígbàgbọ́ pé kò sáyé. Ẹnìkan ti sọ́rí, ó ní ọ̀sáyé, bàbá ẹ tàn mọ́lẹ̀ sí, ó ní ọláyé wo ni?
Ẹ ń bá ní kò sáyé, wọ́n fún láǹfààní kó sì mọ rìn.
Wọ́n fún láǹfààní kó sì mọ rìn.
Bẹ́ẹ̀.
Bíi ti bò.
Nígbà tí
Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Tí mo lọ ìlú kan ní Republic of Benin, a wà ń ta, òru ni wà ń gbà yẹn. Mo gbà pé ayé ń bẹ o, pẹ̀lú nǹkan tí mo rí tí wọn ò lè sọ síta. Ẹ ń bá ní kò sáyé, Ọlọ́run kò ní jẹ́ kémi rí ìjà ayé wa, àní rí ìjà ayé. Èmi ti rí ọkùnrin tó lóyún rí kó tó di pé wọ́n bẹ àwọn ayé kí wọ́n tó túlẹ̀. Ọlọ́run wọ́n jà ríjà ayé o, ẹlẹ́dàá mi mọ̀mọ̀ jẹ́ ríjà ayé o, mọ̀ jẹ́ ríjà àwọn ìyá wa o. Mi ní ta aṣọ àgbà yín mọ́lẹ̀ o. Pàtàkì jùlọ ní kéèyàn máa sọ ẹnu ẹ̀. Ẹlòmíì á bọ́ síbì kan, á máa bú àwọn àjẹ́. Àwọn míì á bọ́ síbì kan, á máa bú àwọn oṣó, máa bú èmèrè. Wọn ì fi ayé hàn ẹni. Gbogbo pé ẹ̀ ń bú àjẹ́, ẹ̀ ń bú oṣó, ẹ̀ ń bú èmèrè, ẹ̀ ń bú àwọn lọ́sà, ẹ̀ ń bú onímọ̀lẹ̀, ẹ̀ ń bú àáfàá, bú pásítọ̀ kiri. Ẹ já ṣọ́ra wa.
Pásítọ̀ mi àti èso wọn ní òun ti gajayé lọ, a ní kò sáyé kankan, a ní bọ́láyé wà, a ní òun jayé lọ, a ní kò sáyé kankan. Àwọn pásítọ̀ ni o. Ṣé pásítọ̀ lè gbọ́dọ̀ máa sọ pé kò sáyé? Bàbá àfa.
Ẹ ń bá sọ bẹ́ẹ̀, ó rẹ ẹni yẹn ni. Ó sì kì. Ìgbà tán bá máa fi hàn án, apá ò ní ka.
Wọ́n lè wọ́n mọ̀ túmọ̀ nǹkan tó ń pè ní ayé.
Ìsọkúsọ ni. Ó dágbà tí mo jùyàn lọ nísìn, wọ́n á rìn lọ láàrin títì, ọmọ ọdún 5 wá gbégbájú fún mi. Ṣé tí n bá gbé, tí n bá fọ́ orí ẹ̀ mọ́ òkúta, tó léwọ̀?
Kò léwọ̀.
Ẹ̀ ń bú àwọn àjẹ́, ẹ̀ ń bú oṣó, máa máa bú èmèrè, gbogbo àwọn irúnmọlẹ̀ wa, ẹ̀ máa máa bú wọn. Àwọn tẹ́ ẹ̀ rí tẹ́ ń bú, and they are invisible. Bàtà àwọn bá gbé ìgbájú fún yín, gbalẹ̀ máa máa sọ pé ìyá ilé ọ̀kan.
Wọ́n á máa sọ pé màmí, wọ́n á máa sọ pé kíní kan powerless power.
Torí kí ni ẹ̀ ń wówó, ẹ máa máa bú àwọn tó jù yín lọ. Èmi ò ní sọ pé ẹnu àgbà ń rùn ní tèmi.
Mi náà ní sọ pé ẹnu àgbà ń rùn.
Ayé ń bẹ o.
Ọ̀dà ẹja ṣe báyìí, àmọ̀ mọ̀ ṣe yọmọ dùnmọ̀ wá, yọmọ kùrù máwọn ọ̀tá wa. Bàbá ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Chief Abégúndé Awódélé, Alápinni ti ilẹ̀ ìlú Ọ̀tún tilẹ̀ Mọ̀bà. Èmi tún ni ọ̀tún ààrẹ Ògbóni gbogbo Èkìtì Òkè Diocese.
Diocese.
Ẹ mọ̀ mọ̀ ṣe yóò mọ kóró máwọn ọ̀tá wa láṣẹ ìgbà yóò mọ̀ dùn mọ́ wa o. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi. Ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ tún ti rí a báyìí, a tún bẹ̀rẹ̀ sọ́dún, ẹ ti bẹ̀rẹ̀ báyìí. Ìlú Mọ̀bàlá tó wà o, nílùú Ọ̀tún Èkìtì, ibẹ̀ la wà. Á mọ̀ mọ̀ ṣe, yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kóró máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè.
Renix Reshape Limited, ilé-iṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odi Olówó Complex, Odi Olówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.